Asalaamu alaikum wa rahmatulahi ta'ala wa barakatuh. Aláfíà Ọlọ́run, àánú Ọlọ́run, oore àjẹjẹtọ̀ Ọlọ́run Ọba kí ó máa bá èmi àti yín, kó máa bá wa gbé. Allahumma àmín. Ṣe rí fídíò mi ní àsìkò yìí, ẹ rí pé bàbá wa Mudir wọ́n wà lójú fọ́nrán mi. Ọ̀rọ̀ tó ń lọ òun ni mo fẹ́ sọ. Ó dẹ̀ ní ẹ̀yin tí mo fẹ́ da ojú ọ̀rọ̀ mi kọ, kẹ́ ẹ farabalẹ̀, kẹ́ ẹ gbọ́ mi dáadáa o. Mo fẹ́ kẹ́ ẹ farabalẹ̀ dáadáa. Ṣe rí, mi kì í ṣe ọmọ Markaz. Àìmọye èébú ni mo ti gbà lórí ọ̀rọ̀ Markaz. Tí n bá sọ̀rọ̀, tẹ́ ẹ bá dẹ̀ lọ́wọ́ gbogbo fídíò mi tí mo ṣe pátápátá, mi ò ever pass abusive words sí Markaz rárá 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 àtọ̀ rárá, kò ṣẹlẹ̀ rí. Ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà, àwọn èèyàn wọnú díẹ̀, wọ́n á bú mi, àwọn èèyàn á bọ́ sáńdà post, wọ́n á sọ̀rọ̀. Ṣùgbọ́n ìyẹn ò ní ní tá a bá rí òdodo káwa má sọ ọ́. Kí n tó fi kọ́ àwa nìyẹn, nítorí pé àwa lẹ́ni tá à ń bẹ̀rù, a dẹ̀ lẹ́ni tó ṣe pé à ń bọ̀rọ̀ sí lẹ́nu. Wàláhi tàlá. Naam, ọ̀rọ̀ tí ó ṣẹlẹ̀ yìí, báwo lọ̀rọ̀ ọ̀hún gan ṣe ṣẹlẹ̀, báwo ló ṣe bẹ̀rẹ̀? Ṣùgbọ́n àwọn ìbéèrè tí mo kọ́kọ́ fẹ́ béèrè ni pé, ṣé ẹ̀sìn là ń polongo ẹ̀ báyìí, àbí à ń polongo ẹ̀sìn àwọn èèyàn? Ẹ jẹ́ kí a jọ gbọ́ ọ̀rọ̀ mi yé o, farabalẹ̀ o, kó o gbọ́ ọ̀rọ̀ mi yé dáadáa o. Ṣé ẹ̀sìn là ń polongo ẹ̀, àbí à ń polongo ẹ̀sìn àwọn èèyàn? Èyí wọn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, tó bá ṣe pé ẹ̀sìn là ń polongo ẹ̀, why do we like dwelling in the past? Kí ló dé tó ṣe yí pé ọ̀rọ̀ tó ti lọ, ọ̀rọ̀ tó ti kú, tó ti kúrègbé, tó ti kúrègbè, òun là á tún máa fà, tá a máa fi máa dá gbogbo ariwo tá à ń dálẹ̀, tá a fi máa dálẹ̀? Mi ò ní o fẹ́ràn mi o, no, èmi ò torí pé kí èèyàn ó fẹ́ràn mi láti sọ pé mò ń ṣe fídíò. Mò ń ṣe nítorí wípé kí n lè rí àbọ̀ orí jẹ́ níwájú Ọlọ́run Ọba subhanahu wa ta'ala. Mi ì dẹ̀ gbowó lọ́wọ́ ẹ. Ẹ dákun, nítorí tọlọ́hun, kí ni ìkìlọ̀ tí Ọlọ́run Ọba kọ́kọ́ ṣe fún wa náà? Pé in ja'akum fasiqun binaba'in fatabayyanu. Tí news kan tó bá dé wá bá wa, tá a bá gbọ́ news ọ̀hún, kí lọ́lọ́run Ọba ní ká ṣe? Ká investigate nípa ẹ̀. Báwo lọ̀rọ̀ yẹn, báwo ló ṣe ń bọ̀? Kódà bí ọ̀rọ̀ yẹn tó bá rí bẹ́ẹ̀, nígbà míì, gbà míì máa ń wà, á máa ń jẹ́ kí àwọn nǹkan kankan kó slide. Ṣùgbọ́n báwo lọ̀rọ̀ ṣe ń bọ̀ náà? Ẹ jẹ́ kí n gbé ọ̀rọ̀ báyìí. Ṣe rí nínú hall yẹn, ọ̀rẹ́ mi dáadáa kan, mi ní dárúkọ ọ̀rẹ́ mi ọ̀hún, Professor of Arabic ni òun ni ọ̀rẹ́ mi yìí. Professor of Arabic òun ni, àfáà mi dáadáa ní ẹni tọ̀hún. Àwọn tí wọ́n bá jẹ́ tá a jọ jẹ́ ọ̀rẹ́, tá a jọ wà, tá a jọ jẹ́ kan náà, wọ́n á máa mọ̀ wípé wọ́n á ti mọ ẹni tí mò ń sọ, ṣùgbọ́n mi ò ní dárúkọ ẹni tọ̀hún. Ó wà nínú hall ibi tí ọ̀rọ̀ yìí ti ṣẹlẹ̀. Ojú ẹ̀ ló ṣe bẹ̀rẹ̀, ojú ẹ̀ náà ló ṣe parí. Tá a bá sọ wípé wọ́n ń bú sọ̀hábà, ẹ jẹ́ kí n kọ́kọ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ láti orí yẹn. Wọ́n yin àwọn sọ̀hábà ní ọjọ́ náà, a sọ nǹkan kan ń pa yẹn. Àṣìṣe lárúbáwá yẹn la wá ń tẹ̀ mọ́ ẹ̀ náà. Àárí yẹn gẹ́gẹ́ bí ìgbà yìí pé a ó dà pé bàbá yìí ti ń túbà o. Sọ̀hábà tá a sọ pé wọ́n sọ ọ̀rọ̀ sí, àwọn sọ̀hábà náà ni wọ́n yìn yìí. A sọ yẹn, kí ló dé tá a fi rí bẹ́ẹ̀? Ìyẹn wọn àkọ́kọ́. Ẹlẹ́ẹ̀kejì, ṣe rí pẹ̀lú pé bí mo ṣe máa ń ṣe fídíò mi, tó jẹ́ pé mo máa ń wà careful pẹ̀lú àwọn ọ̀rọ̀ tí n máa lò àti tó máa jáde lẹ́nu mi, ọ̀pọ̀lọpọ̀ àwọn Markaz ni wọ́n ti bú mi léèbó. Kódà ìkan bọ́ sí abẹ́ post mi ní ọjọ́ kan, ó lẹ́yìn ọmọ mad, ẹ̀ ti mad, wàláhi làbí. Ṣùgbọ́n ìyẹn ò ní stop èmi láti sọ òdodo tí mo fẹ́ sọ yìí. Kò ní stop mi, no, kò ní stop mi, nítorí pé Ọlọ́run subhanahu wa ta'ala sọ nínú Quran, Suratul Maida, aya ẹlẹ́ẹ̀kẹjọ ní ya ayyuhal ladhina amanu kunu qawwamina lillahi shuhada bil qist. Ọlọ́run ọba ní ẹ̀yin tẹ́ gbà mí gbọ́ lódodo, ẹ dúró lẹ́ni tí ó jẹ́rìí Ọlọ́run Ọba pẹ̀lú déédéé. Wala yajrimannakum shana'anu qawmin ala alla ta'dilu. Ẹ má jẹ́ kí àṣìṣe kan tí àwọn èèyàn kan tí wọ́n ti ṣe fún yín, kí wọ́n wá mú yín kọlu déédéé tó yẹ kẹ́ ẹ ṣe pẹ̀lú Ọlọ́run Ọba.
Déédéé tó yẹ kẹ́ ẹ ṣe pẹ̀lú ọmọ ènìyàn, i'dilu huwa aqrabu littaqwa. Ẹ ṣe déédéé, nítorí pé déédéé yẹn ni ó mú yín súnmọ́ ìbẹ̀rù Ọlọ́run Ọba. Wattaqullah, ẹ̀dẹ̀ ńlá ti páyà Ọlọ́run o. Inna Allaha khabirun bima ta'malun, torí pé Ọlọ́run Ọba yóò padà fún wa ní ìròyìn tá a bá gbélé ayé ṣe. So èmi ò ní jẹ́ kí ìyẹn kó kọdí mi níbi láti sọ òdodo. Naam, ọ̀rẹ́ mi yìí sọ fún mi, Ọlọ́run wà nínú hall. Ẹ gbọ́ nǹkan tí mo sọ o, professor of Arabic ni o. Ó lóun wà nínú hall nígbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀. Ó ní n tó fà á tí bàbá tí wọ́n fi ń sọ Lárúbáwá tó ń sọ lọ́jọ́ náà. Ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jáde tẹ́ ẹ ń defend gan apá, ọ̀pọ̀lọpọ̀ yín ò ṣèwádìí dáadáa lórí pé kí ló bí ọ̀rọ̀. Ẹ kàn ń jáde lórí nǹkan tó yẹ pé kìíní, ẹ máa ṣe research yẹn dáadáa. Wọ́n ní àwọn Haúsá wọ́n pọ̀ nínú hall yẹn. Bàbá wa fẹ́ jẹ́ kí àwọn Haúsá yẹn, wọn ò fẹ́ kí wọ́n wà left out nípa nǹkan tó ń ṣẹlẹ̀ ńbẹ̀ ni bàbá fi sọ Lárúbáwá. Kì í ṣe pé bàbá kàn fẹ́ show off nípa Lárúbáwá tí wọ́n ń sọ, kí wọ́n lè ti ń sọ Lárúbáwá yẹn bọ̀. Professor of Arabic ni mò ń sọ yìí o. Wọ́n ní wọ́n ti ń sọ Lárúbáwá yẹn bọ̀, wọ́n ti ń sọ ọ́ bọ̀, nǹkan kankan ló trigger ìbínú. Ẹ̀ rí i pé ó ní tí n bá lọ wo fídíò yìí pé màá rí i pé bàbá pọ́ọ̀sì lọ ní pé nǹkan kankan ló trigger ìbínú, pé èèyàn kan wọlé, èèyàn tó wọlé yẹn ni ìbínú yẹn fi wá. Ìbínú ni bàbá wa fi ń sọ̀rọ̀. Kò sì sí ẹni tó máa fi ìbínú sọ̀rọ̀. Tẹ́ ẹ bá máa sọ òdodo, kò sí ẹni tó máa fi ìbínú sọ̀rọ̀. Mistake àwáyé. Kódà Yorùbá tá a jọ ń sọ yìí, tí n bá bẹ̀rẹ̀ sí sọ pẹ̀lú ìbínú sí i, màá sọ àwọn nǹkan míì tó yẹ kí n gbé bá síwájú tí màá gbé sẹ́yìn. Nǹkan tó fa ọ̀rọ̀ Lárúbáwá nìyẹn. Ẹ dákun nítorí tọlọ́hun, ẹ jẹ́ à ń tó yẹ ká rán ó pọ̀. Àwa kó ara wa jọ, àwa sọra wa di group, àwa bẹ̀rẹ̀ sí fi nǹkan àlàáfíà ara, àìlétó ara, àfi ń bú àwọn èèyàn. Ẹni tí ò tí ì kú kò tí ì mọrú ikú tó máa pa òun. Ẹ̀yin ọmọ ìyá mi, wàláhì, àwọn kan ni wọ́n máa ń dá wákà kan, wọ́n ní tèmi ń bẹ lára mi kò yọjú ni, tiẹ̀ ń bẹ lára ẹ kò yọjú ni, ntí ó pa kálukú ó lára ẹ ló wà. Tèmi ń bẹ lára mi kò yọjú ni. Kí èèyàn wá sọ pé nítorí pé wọ́n ń fẹnu kan sàábà, òun ní nǹkan tó ṣẹlẹ̀ sí wọn fi ṣẹlẹ̀ sí wọn. Ẹni tí ò fẹnu kan sàábé kò sí ìkíni. Subhanallah. Ẹ jọ̀ọ́ nítorí tọlọ́hun, ẹ̀yin àáfàá wa ìwọ̀n yìí, ẹ jẹ́ ká ṣe sùúrù, ẹ jẹ́ ká sì mẹ́dọ̀. Ọlọ́run ọba yóò ṣàánú èmi àti yín. Subhana rabbika rabbil izzati amma yasifun, wasalaamu ala al-mursalin, AlhamduliLlahi rabbil alamin.